Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí tìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ó tuntun kọ̀wé lọ sọ́dọ̀ àwọn ilé ìgbìmọ̀ aṣòfin láti yá owó rọ̀gùrọ̀gù. Iléeṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó ọlọ́pàá tí fọ́nrán rẹ̀ ń jà rìnrìn káàkiri wípé ó ń tọrọ fún epo àti 5,000 náírà. Àwọn ẹ̀yà IPOB ní wọ́n ti sọ di mímọ̀ fún orílẹ̀-èdè Bìrìtìkó wípé wọn kò lè sọ àwọn lórúkọ ìwà ọ̀daràn. Bákan náà ni wọ́n ti sọ di mímọ̀ pé arábìnrin kan ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti jáde kúrò láyé sí ìlú Mecca. Lẹ́ka ti ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Ukraine pé wọ́n ń gbìyànjú láti máa fi àyè sílẹ̀ fún ọ̀rọ̀ alálàáfíà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹbí olóògbé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà Christian Chukwu ni wọ́n ti mú ọjọ́ mìíràn fún ayẹyẹ ètò ìsìnkú olóògbé náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀ _22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló tuntun kọ̀wé ẹ̀bẹ̀ lọ sọ́dọ̀ àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀-èdè Nàìjíríà láti béèrè fún ààyè láti lè lọ yá owó èyí tí iye rẹ̀ tó mílíọ̀nù 21.5 dọ́là láti fi ṣe àwọn nǹkan kan. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé eléyìí ni wọ́n fi sínú àbádòfin ètò ìṣúná ti ọdún 2025 sí ọdún 2026. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó béèrè fún eléyìí nínú àtẹ̀jáde èyí tí ẹni tí ń ṣe abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ní orílẹ̀-èdè Nàìjíríà Godswill Akpabio èyí tí ó kà níbi ìjókòó wọn lénìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ṣe bẹ́ẹ̀ ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n yóò máa fẹ́ fi àwọn owó yìí ṣe ìpèsè iṣẹ́ àti ìmúdàgbàsókè bá iṣẹ́ ọwọ́ àti àwọn nǹkan mìíràn láti mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé eléyìí tí ó jẹ́ owó tí wọ́n fẹ́ lọ yá ni yóò tún máa dá lórí àwọn àkànṣe iṣẹ́ kan èyí tí wọ́n fẹ́ ṣe ní orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé fọ́nrán ọlọ́pàá kan èyí tí ó ń jà rìnrìn káàkiri lórí ẹ̀rọ ayélujára níbi tí wọ́n ti rí ọlọ́pàá náà ẹni tí ń béèrè fún owó 5,000 àti ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ jálá epo. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ẹni tí ó fi iṣẹ́ rán. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé Olúmúyìwá Adéjọbí tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá gangan ni ó ti sọ di mímọ̀ pé ọlọ́pàá náà ni wọ́n ti mọ irú èèyàn tí ó jẹ́, tí wọ́n sì ti fi ìwé pè wá sí olúùlú ìyá iléeṣẹ́ ọlọ́pàá láti wá sọ ti ẹnu rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà. Bákan náà lórí ìṣẹ̀lẹ̀ yìí ni ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta Brett Edafe ti sọ di mímọ̀ pé ọ̀kọ̀ọ̀kan ni àwọn yóò máa kànda inú rẹ̀ sí àwọn ọlọ́pàá tí ń mú ìdójútì bá iléeṣẹ́ ọlọ́pàá nípa ti àwọn ìwà kan èyí tí wọ́n wò láwùjọ, nípa ìgbà tí iṣẹ́ bá bọ́ lọ́pọ̀ ọwọ́ àwọn ẹni wọ̀nyí, wọn yóò mọ ohun tí ó kàn nínú ìgbésí ayé wọn. Àwọn ẹ̀yà ti IPOB ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Bìrìtìkó àti àwọn akẹgbẹ́ wọn ni wọn kò lè máa fún àwọn lórúkọ ìwà ọ̀daràn nípa ṣíṣe àmúlò ẹni tí ń ṣe alákòóso wọn, ìyẹn Simon Ekpa, tí wọ́n fi ọwọ́ òfin gbé lórílẹ̀-èdè Finland. Ẹgbẹ́ IPOB ni wọ́n sọ di mímọ̀ wípé ohun tí àwọn ń béèrè fún gẹ́gẹ́ bí òmìnira ti orílẹ̀-èdè Biafra ló jẹ́ èyí tí ìjọba orílẹ̀-èdè Bìrìtìkó àti àwọn Ẹgbẹ́ wọn ní ọ̀hún ni wọn kò lè dábàrú fún àwọn nípa ti àwọn nǹkan tí wọ́n ń sọ nípa àwọn lásìkò yìí. Emma Powerful, agbẹnusọ fún àwọn ti IPOB, ni ó sọ eléyìí di mímọ̀ wípé ìpinnu orílẹ̀-èdè Finland láti bẹ̀rẹ̀ ẹjọ́ lórí ọ̀rọ̀ Simon Ekpa ní 30 ọjọ́ oṣù tí a wà yìí ló jẹ́ èyí tí àwọn fẹ́ fi fi ohùn léde. Gẹ́gẹ́ bí Emma Powerful ṣe ti sọ di mímọ̀ pé eléyìí wọ́n fẹ́ fi máa ṣe yẹ̀yẹ́ àwọn ohun tí àwọn là kọjá lásìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo eléyìí kò ní ṣe bẹ́ẹ̀, kò ní ṣe àwọn lọ́nà láti má rí wípé àwọn gba òmìnira, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹnìkan tí ó jẹ́ obìnrin ẹni ọdún 75 tó wá láti ìpínlẹ̀ Ẹdó, arábìnrin Hadizatu Duzomi, ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti gbé ìkúrú jẹ lọ́wọ́ ẹbọra sí ìlú Hajj níbi tí wọ́n ti ń ṣe ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò Hajj lórílẹ̀‐èdè Saudi Arabia lẹ́yìn àìsàn ráńpẹ́ kan tí ó ṣe arábìnrin náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé olóògbé yìí, ẹni tó wá láti agbègbè kan tí wọ́n pè ní Jatu Uzeiru ní ìjọba ìbílẹ̀ Estako ní ìpínlẹ̀ Ẹdó, ló jáde kúrò láyé ní ọjọ́ Ajé àná ní ilé ìwòsàn kan tó wà ní ìlú Mecca. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alága àwọn tí mùsùlùmí tí wọ́n ń rìn àjò lọ sí ilẹ̀ mímọ́ Hajj, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Musa, ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun òní. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé Dazumi ni ó ṣe bẹ́ẹ̀ ni ó fi gagbága pẹ̀lú àìsàn ráńpẹ́ kan kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn níbi tí ó jáde láyé sí. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ pé wọ́n ti sin arábìnrin náà ní ìlànà mùsùlùmí, wọ́n sì ti fi tó àwọn mọ̀lẹ́bí rẹ̀ létí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè Russia ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun òní fi ẹ̀sùn kan orílẹ̀-èdè Ukraine ní pé àwọn ni wọ́n ń dá omi àlàáfíà ìlú rú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn fi èsì sí ohun tí wọ́n ṣe látàrí bí wọ́n ṣe ṣe ìkọlù sí àwọn ará ìlú wọn ní ìlú Kiev. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìpalára fún ọ̀pọ̀ àwọn ènìyàn ní orílẹ̀-èdè Russia ní alẹ́ ọjọ́ Ẹtì Friday wọjọ́ Monday. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé eléyìí ló ṣe ikú pa ọ̀pọ̀ ènìyàn. Bí ẹ kò bá gbàgbé pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti ń wá gbogbo ọ̀nà láti rí pé àlàáfíà jọba láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Eléyìí èyí tí Vladimir Putin, ààrẹ orílẹ̀-èdè Russia, wá ṣe láìpẹ́ yìí ló fi pè ní orúkọ èyí tí ó sọ ọ́ di mímọ̀ wípé ó ní nǹkan lórí, gẹ́gẹ́ bí ó ṣe kọ̀ láti fi àyè sílẹ̀ fún àlàáfíà. Bákan náà ní Kiev ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n rí àtìlẹ́yìn àwọn èèyàn kan gbà láti ilẹ̀ Europe láti máa dàbàrú àwọn nǹkan kan láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹbí olóògbé agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Christian Chukwu ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti mú ọjọ́ mìíràn gẹ́gẹ́ bí ọjọ́ ètò ìsìnkú èyí tí yóò máa dá lórí ohun tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe fẹ́ sin ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà ayé rẹ̀. Christian Chukwu ní ọ̀rọ̀ eléyìí jáde láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé ọjọ́ tí àwọn kọ́kọ́ mú ló bọ́ sí ọjọ́ tí àwọn amòfin ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ ṣe ìpàdé wọn ní ìpínlẹ̀ Enugu. Nítorí ìdí èyí làwọn ṣe mú ọjọ́ mìíràn gẹ́gẹ́ bí ọjọ́ 16 oṣù kẹjọ ọdún tí a wà yìí ni àwọn yóò máa ṣe gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ètò ìsìnkú ìyẹn Christian Chukwu, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa làwọn máa ṣe nǹkan nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.